Ẹ máa ṣe alágbàdà àlàbí wọn tó ti kọ́ ìjà sí Ìbàdàn. Ilé mọ̀ mi, ilé mọ̀ mi tó sì yá ní wàhálà àlàbí.
Òṣùpálẹ̀ ayé sọ pé gbogbo ara rẹ̀ burú ilé ayé tó. Ẹ̀kẹ́lẹ́ mẹ́sì òṣùpálẹ̀ ayé sọ pé gbogbo ara rẹ̀ burú ọmọ ẹ̀dá. Ẹni owó ẹ̀ bá tó kó mọ̀ wá lẹ̀ yóò mọ̀ pé ayé kù sí ìgbẹ̀yìn lára òkúta. Adéláwọ̀ ọ̀rọ̀ ẹ̀ aráyé òkè bá yọ jẹ́. Adéláwọ̀
Ẹ̀ka dúró, ẹ̀ka dúró, ẹ̀ka fífú dọ̀tí wà ẹ̀rọ tó lọ, fífú dọ̀tí wà ẹ̀rọ lọ.
Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o. Ẹ wá dé kò rẹ́ bá mi nílé, Adélábù mo tẹ̀lé o. Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o. Gbẹ̀dúdé kò lé bẹ́ẹ̀ bá mi nílé, gbẹ̀gẹ́lẹ́ bẹ́ẹ̀ bí mo tẹ̀lé o. Láti mo dé ìsàlẹ̀, àgbàgbúrú màrájì, àwọlé pẹ̀lú Bugatti, àkàrà lórí. Ọmọ ẹ̀ríà, ọmọ méjì lókè lókè. Ọmọ ẹ̀ríà lókè. One, two, one, let's go. Jọkọríkọ, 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 jọkọríkọ. Kí ló dé jọkọríkọ? Ìjọ tuntun láti koríko, ọmọ àbá ló ń fa koríko, ọmọ bá ti tàbí bá koríko. Ìjọ gíní gíní, Yorùbá ló ní gíní gíní, méjì ló kí, ìjọ kan wà, ọmọ ẹ̀ríà. Ó yẹ kí ìjọ gbẹgbẹrẹ náà, ìjọ gbẹgbẹrẹ náà, ìjọ gbẹgbẹrẹ náà, ìjọ gbẹgbẹrẹ náà.
APC! APC! Èmi ọjọ́ ọ̀rọ̀, ọjọ́ orí, ọjọ́ ọjọ́, ọjọ́ kùnú, ọjọ́ ayọ̀, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kan.
Ìbàdàn kí ni sọ? Ó fẹ́ gẹ́rẹ́. Ó fẹ́ gẹ́rẹ́. Èyí ló sanwó agbára. Gẹ́gẹ́rẹ́ ò sanwó agbára. Ọpọlọ náà wá ta ó.
A ní àwọn èèyàn pàtàkì tó jẹ́ ọ̀rẹ́ mi ó fẹ́ bá yín sọ ọ̀rọ̀ kan àbí kejì. Pápá àpá ni wọ́n ṣe bí àwọn bàbá sọ̀nà. A ní Mr. Ṣẹ́gun Aṣíwájú
DJ Sexy. Ọ̀yọ́ ti wá lọ́wọ́.
My dear brother, Engineer POJ
Hold it, hold it, hold it, please.
Engineer Bukola Joshua, ó fẹ́ sọ̀rọ̀.
Progress.
Ayọ̀túndé Ọlátẹ́jú ẹ̀rìn.
APC, àwọn old boys Lágẹ̀dú Primary School wọ́n kọ́ strata, but before then, mo ní ọ̀rẹ́ kan mi bí Zito Bella, Zito Bella.
Zito Bella.
Ó dà pé ẹnìkan tó jọ àbí kí ẹnìkan tó jọ ẹgbẹ́.